Aláròye máa wí o.
A ti la òkè ìṣòro tó ga jù lọ kọjá lórílẹ̀‐èdè yìí, ká máa gbádùn ló kù, Ààrẹ Tinubu. Àwọn àgbà bọ̀ wọ́n ní bó bá pẹ́ tá a ti ń da obì, ọjọ́ kan ló máa yàn. Bẹ́ẹ̀ gan lórí pẹ̀lú ọ̀rọ̀ tó jáde lẹ́nu olórí orílẹ̀‐èdè wa, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, pé gbogbo ìlàkàkà lórí ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè yìí ti dé èbúté ayọ̀. Ó ní láìpẹ́ yìí làwọn ọmọ Nàìjíríà yóò bẹ̀rẹ̀ sí jẹ̀gbádùn àìlópin. Níbi ètò ìbúra fún gómìnà tuntun nípínlẹ̀ Edo, Ọ̀gbẹ́ni Monday Okpebholo, ní Ààrẹ Tinubu ti sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 12 oṣù kọkànlá ọdún yìí. Igbákejì ààrẹ Kashim Shettima tó gbẹnu ààrẹ Tinubu sọ̀rọ̀ níbi ètò pàtàkì ọ̀hún sọ pé pẹ̀lú báwọn èèyàn ìpínlẹ̀ Edo ṣe ti yan ẹni bí ọkàn wọn sípò gómìnà ìpínlẹ̀ ọ̀hún, ó dájú pé gbogbo nǹkan yóò máa lọ déédé láàrin ìlú náà báyìí ni. Gẹ́gẹ́ bó ṣe wí, Ààrẹ Tinubu ní kí n kí yín kú oríire fún bí ẹ ti ṣe yan ẹni bí ọkàn yín sípò gómìnà ìpínlẹ̀ Edo. Kò sí àní-àní níbẹ̀, ìgbésẹ̀ gidi lẹgbẹ́ yìí, ọjọ́ iwájú ìpínlẹ̀ yìí sì dáa gidi ni. Fún ti orílẹ̀-èdè Nàìjíríà wa, àkókò ìlàkàkà nípa ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí ti dé èbúté ayọ̀. Àti la òkè ìṣòro tó ga jù lọ kọjá, ká máa jẹ̀gbádùn lọ lókù fún wa báyìí. Bákan náà ni Ààrẹ Tinubu rọ gbogbo àwọn olóṣèlú ìpínlẹ̀ náà pé kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú gómìnà ìpínlẹ̀ wọn kí èròǹgbà gidi rẹ̀ lè wá sí ìmúṣẹ láìpẹ́ rárá. Ó ní àsìkò òṣèlú ẹ̀tanú ti kọjá, àkókò tẹ́ gbọ́dọ̀ wà ní ìṣọ̀kan àti ìrẹ́pọ̀ rèé. Ẹ má ṣe fààyè gba ìjà tàbí rògbòdìyàn láàrin yín. Ẹ má ṣe gbìyànjú láti dá rògbòdìyàn sílẹ̀ láàrin ìlú. Ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú gómìnà tuntun yìí ni. Bẹ́ẹ̀ ni káwọn olórí tí wọ́n dìbò yàn náà ṣiṣẹ́ takuntakun láti ṣe ohun táráàlú ń fẹ́ fún wọn. Tẹ́ ò bá gbàgbé, ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 12 oṣù yìí ni gómìnà tuntun gba ọ̀pá àṣẹ nípínlẹ̀ Edo lẹ́yìn ọdún 8 tí gómìnà Godwin Obaseki ti wà nípò náà. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.